Ọmọ Yorùbá, a kú oríire. Chàchàchàchàchàchà, eléyìí tó ṣẹlẹ̀ yìí, ó lágbára. Tí bá níná ń jó lórí omi, ẹni lọ kérú ẹ̀wà. Ọmọ Yorùbá, Ọlọ́run ti bẹ̀rẹ̀ sí ní jẹ́wọ́ agbára ẹ̀. Nígbà tí mo rí àwọn fídíò mẹ́ta yìí, ẹ̀rù Ọlọ́run bá mi. Mo wò pé, ah, àwọn tó sọ pé Yorùbá Nation ò ní possible, bó lọ́ fẹ́ fojú sí báyìí? Àwọn tó sọ pé Chief Sunday Igboho ò ṣiṣẹ́, ńbo lọ́ fẹ́ fojú sí báyìí? Àwọn tó sọ pé bàbá Akíntóyè wọ́n kàn tó àwọn ọmọ Yorùbá ni, ńbo lọ́ fẹ́ fojú sí báyìí? Gbogbo àwọn tí wọ́n dẹ̀ ti bọ́lẹ̀ nínú movement, tí wọ́n ti tẹ̀lé lóṣèlú, níbo lẹ fẹ́ fojú lẹ̀ sí báyìí? Ah, ẹ̀yin ìyá wa, ó ti ṣe o, bàbá ti ṣe o, ó ti ṣe bá, ó ti ṣe o, bàbá ti ṣe o, ohun tó ń bà wá lẹ́rù, bàbá ti ṣe o, ó ti ṣe. Ọmọ Yorùbá, bí mo ṣe ń bá yín sọ̀rọ̀ yìí, nǹkan mẹ́ta tó lágbára kan ti ṣẹlẹ̀ tó ti jẹ́ kí a rí wípé ẹ̀rẹ̀nu kẹ má jẹ́ fi gbogbo ẹnu sọ̀rọ̀ pọ́lọ́hun ti ṣe àmì ṣàdúrà wa. Ọmọ Yorùbá, ẹ bá mi pín fídíò yìí. Gbogbo àwọn tí wọ́n ti ń fi yín ṣe yẹ̀yẹ́, gbogbo àwọn tí wọ́n ti ń sọ wípé ó kù bí tí Yorùbá fẹ́ gbégbà, gbogbo àwọn tí wọ́n ti ń sọ pé Yorùbá Nation kọ́, Yorùbá Nation ni, ẹ bá wa share fídíò yìí sí wọn. Ẹ̀yin tẹ̀lẹ̀ jẹ́ tiwa náà, ẹ jókòó, ẹ fìdílé nǹkan tàbí kẹ́ wá nǹkan fìdílé. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe mọ̀ pé mi ní déédéé jáde wá ṣe fídíò tí ó bá ní tí ó bá pọn dandan, tí fídíò yẹn ò bá ní níwúlò. Ẹ bẹ̀rẹ̀ sí ní bá wa kọ sí comment section nísìnyí wípé Yorùbá Nation la fẹ́. Ó ní ìdí tí mo ṣe ní kẹ́ máa kọ́, ó dẹ̀ nídìí tí mo ṣe ṣe fídíò yìí. Mi fídíò eléyìí yàtọ̀, ó yàtọ̀ sí gbogbo tàtẹ̀yìnwá. Mò ń fàsìkò yìí sọ fún yín wípé ó níbi tí fídíò yìí lọ. Ìdí nìyẹn tí ẹ ṣe gbọ́dọ̀ gbé ìrìn àjò. Ọmọ Yorùbá, Ọlọ́run ti bẹ̀rẹ̀ sí ní fi ara hàn wá wípé àṣàṣedànù. Ẹ̀yin tẹ́ ń rúbọ, ẹ tẹra mọ́ kẹ́ máa rúbọ. Ẹ̀yin tẹ́ ń gbàwẹ̀, tẹ́ ń ṣàdúrà lọ́sàn-án lóru, tẹ́ ń ṣe fellowship, ẹ tẹra mọ́. Ẹ̀yin tẹ́ wá ń rúbọ, ẹ̀yin tẹ́ ń ṣe lìlátùlì kọ́dírì, tẹ́ ń kírun, tẹ́ ń ló pé kí ilẹ̀ Yorùbá bọ́ sí i, mò ń fi àǹfààní, mò ń fi àsìkò yìí sọ fún gbogbo ọmọ Yorùbá wípé Ọlọ́run ti ń jẹ́wọ́ agbára ẹ̀, ó dẹ̀ ti fẹ́ jẹ́ délẹ̀tọ̀. Ẹ lọ múra sílẹ̀. Ṣe kí bàbá wa sọ̀rọ̀ kan jẹta, wọ́n ní a máa jáde ṣe rally wọ́ọ́rọ́wọ́ gẹ́gẹ́ bá ṣe máa ń ṣe. Mi ní fi gbogbo ẹnu sọ̀rọ̀, ṣùgbọ́n mo fẹ́ play àwọn fídíò kan fún yín tó jẹ́ àṣírí tọ́pọ̀lọpọ̀ àwọn ọmọ Yorùbá gò tí ẹ̀ rí rí, tẹ́pẹ́ lè má gbọ́ lórí media now. Kó tó di pé mo bọ́ sí ibi eégún ńlá tó kẹ́yìn ìgbàlẹ̀, ẹ jẹ́ kọ́kọ́ sọ eléyìí náà. Bí mo ṣe ń bá yín sọ̀rọ̀ yìí, information reaching us allegedly wípé àwọn Haúsá, wọ́n ti fún àwọn Fúlàní lóṣù 3 kó fi gbogbo ilẹ̀ Haúsá sílẹ̀. Ìdí nìyí, ẹ máa wò pé ṣe bó ti sọ nǹkan tó jọmọ́ báyìí rí. Ẹ ṣàwòrán tẹ́tí o, kẹ máa gbọ́ o, torí pé eléyìí ó yàtọ̀, a máa sọ pẹ̀lú evidence ni. Now, gbogbo àwọn Haúsá ti come together, wọ́n ti ṣe ìpàdé, wọ́n kó bíríkótó, wọ́n kó bíríkòtó. We heard that they come to a conclusion wípé Fúlàní gbọ́dọ̀ fi gbogbo ilẹ̀ àwọn lẹ̀. Èmi mo sọ fún yín bẹ́ẹ̀ pé wípé mo gbọ́ bẹ́ẹ̀. Ẹ dẹ̀ mọ̀ pé Masbi ò ní gbọ́ nǹkan tí ò ní rí bẹ́ẹ̀ láéláé. Tí n bá sọ pé allegedly tàbí benefit of doubt, torí pé mo jọ́ mi ènìyàn ni mo ṣe sọ bẹ́ẹ̀. Èmi sọ fún yín wípé láìpẹ́ láì jìnnà, ilẹ̀ Yorùbá, ẹ máa jíjọ́ tàbí ẹ kẹlòmíà lọ bí iṣẹ́, á dé lágbópa ti gba Yorùbá Nation. Ẹlòmíà sùn, á jí ló máa gbọ́pa ti gba Yorùbá Nation. Gbogbo ẹnu ni mo fi sọ bẹ́ẹ̀ fún yín. Now, àwọn Haúsá, wọ́n ṣèpàdé, wọ́n ní ṣé báwọn ṣe fẹ́ máa bá lọ lélẹ̀, pé àwọn òṣànílájú àwọn lẹ̀. This is a thing táwọn bàbá àwọn ti pilẹ̀, tó jẹ́ wípé ó ń ba ayé àwọn jẹ́, kò jẹ́ káwọn jẹ́ nǹkan kan mọ́. Tẹ́ bá dẹ̀ rántí, ní about 3-4 months ago, ọmọ Haúsá kan pariwo jáde tó jọ́kùnrin, tó ní àkòsí kan tó ń jẹ́ Haúsá Fúlàní, tó ní kò sí nǹkan tó ń jẹ́ bẹ́ẹ̀, wípé àwọn Haúsá láwọn nílẹ̀ Haúsá, àwọn Fúlàní wọ́n wá lo ọgbọ́n àìkọ́ lọ́wọ́ àìkọ́, wọ́n fẹ́ fi gba ilẹ̀ àwọn, wọ́n dẹ̀ ti gba ilẹ̀ àwọn.
Àwọn wá ṣetán, àwọn táwọn jọmọ ọkọ̀ Haúsá, àwọn ṣetán láti gba ilẹ̀ yẹn padà lọ́wọ́ àwọn Fúlàní. Mo máa play fídíò fún yín o. Ẹ máa rí pé fídíò kan surface lẹ́nu ijọ́ mẹ́ta yìí tí ẹni tó jẹ́ Chief of Defence Staff, CJ Musa, wọ́n sọ̀rọ̀ kan. Ọ̀rọ̀ yẹn, wọ́n fi gbogbo ẹnu sọ, wọ́n ṣẹ́nu po. Fún ẹ̀yin tẹ́ ẹ̀ tí gbọ́ fídíò yẹn, màá play fídíò yẹn fún yẹn, máa gbọ́. Màá wá sọ àṣírí tó wà ń di ọ̀rọ̀ yẹn fún yín. Ṣe rí àwọn Haúsá, wọ́n ti rí gèdègbè gédégbé pé ẹ̀sìn wọ́n wá fi kó àwọn lẹ́rú ni. Àwọn Haúsá tí wọ́n ń finá mọ́ àwọn Fúlàní yìí débi wípé kò sí nǹkan táwọn Fúlàní fẹ́ ṣe mọ́ bí kò ń ṣe wípé kó wá ọ̀nà míì. Ṣe mọ̀ pé Haúsá yàtọ̀ sí Yorùbá, Haúsá dẹ̀ yàtọ̀ sí Ìgbò. Táwọn Haúsá bá náà wọ́n fẹ́ ṣe nǹkan, wọn ò kọkú, eṣinṣin ò kọkú ni wọ́n. Ó tẹ́ wọn lọ́rùn kọ́ máa pariwo, kọ́ máa jà, kọ́ kú síbẹ̀. Ó tẹ́ wọn lọ́rùn ju kí wọ́n kọ́ kùtù ẹ̀ lọ. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ wọn kan tó sọ kankan tó ní àwa Yorùbá máa ní tabanja bí ká kú kọ́. Àwọn Haúsá, ìran Haúsá tí wọ́n ní wípé téèyàn méjì bá ń jà, èèyàn kan gbọ́dọ̀ kú. Òun ló wá dífá fún fídíò kan tí mo sì fẹ́. Mẹ́ta ni o, mẹ́ta ni mo kàn sí kọ́kọ́ fẹ́ play lè. Ó dá mi lójú pé ọ̀pọ̀lọpọ̀ àwa èèyàn àìtí gbọ́ fídíò yìí. Ó dá mi lójú pa pé àìpé àìtí gbọ́ fídíò yìí. Ẹni tó bá lóun gbọ́ rárá dó ibì kan náà lèmi náà ti gbà o, ṣùgbọ́n mo fẹ́ kẹ́ mọ̀ wípé fídíò tí mo fẹ́ play, confirm ni. Ó yá, ẹ jẹ́ kí n fún kinní ní volume, ẹ máa bá mi kà lọ.
Omo, as soon as I bring out this update, very fast.
Ẹ máa gbọ́ o.
This one is fresh.
Kábíyèsí Elédùmarè.
Coming out from
Ah! Ọlọ́run ṣe, àdúpẹ́ o, Ọlọ́run ṣe o.
Muhammad Buhari. So this one is very the funny story though, but interesting as well. Now see what happened. The village I'm taking you to now is Baban. They call it Babandu.
Ẹ máa gbọ́ o.
Babandu.
Ẹ tí gbọ́ kankan o.
That Babandu community is in Savannah local government of Katsina State, Nigeria. So this is what happened. Bandits kidnapped some villagers in that Babandugu community. They kidnapped some villagers there.
Èyí ló máa kọ́ mi lórí ìjẹun.
Then after some time, in retaliation, the villagers ganged up, they team up, including some local vigilante men, and they went after the bandit relative. So it was the bandit kidnapped their relative and took them to the bush to demand ransom. The villagers went after the bandit relative. So this is like they know, you know, understand, they know themselves now. They know themselves. So the villagers went to kidnap the bandit relative and they took them also to the bush. So the bandit
Ẹ máa gbọ́ kí a tó continue nǹkan tí mò ń play, toró ṣeé ṣe kẹ́ má gbọ́ dáadáa, fídíò yẹn ò fi bẹ́ẹ̀ loud. Mi ì dẹ̀ fẹ́ gbé fídíò yẹn torí copyright, mo kàn fẹ́ jẹ́ kẹ́ gbóhùn ẹ̀ ní. Ohun tí màá yìí sọ nínú ọ̀rọ̀ yìí ni wípé àwọn Fúlàní, wọ́n ti máa lọ ń jí àwọn Haúsá gbé tipẹ́tipẹ́, wọ́n á máa béèrè owó ransom. Ó ti ń ṣẹlẹ̀, ó ti ń ṣẹlẹ̀, ó ti ń ṣẹlẹ̀, ó ti débi pé nígbà tó wá dé stage kan, ara àwọn Haúsá yẹn ò gbà á mọ́. Kí ló wá ṣe? Lẹ́yìn tí àwọn Fúlàní jí àwọn èèyàn wọn gbé tó ń lọ bí 20 àbí 30, àwọn Haúsá tí wọ́n jọ́ ọmọ onílẹ̀, tí wọ́n jẹ́ indigenous people, tí wọ́n ń ṣe Fúlàní, wọ́n kóra wọn jọ. Àwọn náà wá lọ jí èèyàn àwọn Fúlàní yẹn gbé tó pọ̀ ju èèyàn táwọn kó lọ. Nígbà tó wá kó àwọn yẹn gbé, nígbà tó kó àwọn yẹn náà, wọ́n wá kó wọn lọ sínú igbó. Báwọn bandit yẹn ṣe wá pè fún ransom, wọ́n wá ń jẹ́ kó yé wọn wípé ẹ wá ṣe bẹ́yìn tí wàá fi ìbọn kó àwọn èèyàn wa, àwa ò níbọn o, ń tà wá ní àwa náà ti kó àwọn family yín. So ẹni tó bá nífẹ̀ẹ́ family ẹ̀ lára yín, kẹ́ tètè fi àwọn èèyàn wálẹ̀, kẹ́ dẹ̀ fún wọn lówó mọ́tò go come tó máa fi padà sílé.
Ẹni tẹ́ẹ̀bà dẹ̀ ti fi lè fi àwọn èèyàn wálẹ̀ láì sọ kọ́bọ̀, àwọn náà máa waste gbogbo àwọn tí wọ́n kó yìí. Wọ́n ṣe fídíò, wọ́n send ẹ̀ sí wọn. Jìnnìjìnnì bú àwọn Fúlàní with immediate effect. A gbọ́ pé a gbọ́nu fídíò yìí wípé àwọn Fúlàní yẹn, wọ́n sáré release àwọn tí wọ́n mú. Wọ́n tún fún wọn ní 30,000 èèyàn kọ̀ọ̀kan pé kó máa lọ, tó já sí kó jẹ́ trade by barter. Nígbà tó wá fíà, nígbà tó táwọn yẹn gba èèyàn wọn tán, tí wọ́n ti fojú rí àwọn èèyàn wọn, àwọn náà ṣẹ̀ṣẹ̀ wá fi àwọn èèyàn wọn sílẹ̀, tó túmọ̀ sí wípé àwọn Fúlàní yẹn, wọn ò ní kọ̀kọ̀ tó gbójúlé tó kọjá ìbọn. Ṣé mọ̀ pé àwa nílẹ̀ Yorùbá máa ń tẹ̀lé òfin, a ní fẹ́ ṣe irú ẹ̀. Lèmi ṣe gbé ọ̀nà àbáyọ kan jáde lórí bí àwọn bandit bá ṣe lè free. Ṣe mọ̀ pàwọ̀ ò mọ family wọn, wọn ń ṣọmọ Yorùbá, tábà sọ pé bóyá máa wá wọn lọ sí agboolé wọn àbí nǹkankan. Ọ̀nà táwa lè lò ní wípé gbogbo ìlú tó wà nílẹ̀ Yorùbá, gbogbo agboolé agboolé, gbogbo abúlé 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 abúlé, kó bẹ̀rẹ̀ sí ní dira fún gbogbo ọ̀dọ́, àtọkùnrin, àtàgbà, tọmọdé tó wà nílùú yẹn, kó dẹ̀ máa dira fáwọn ìyá wa àtàwọn ọmọ wa náà. Táwọn bandit yìí bá ti dé, tó bá pọ̀, táwọn terrorist yìí bá dé, wọ́n pọ̀ ju àìrú ẹ̀rí láyé yìí ní 10, 12, 15, tó bá fẹ́ wá ṣe ìkọlù sí abúlé kan tàbí sílùú kan. Ẹ wá imagine àwọn 10 gbébọn lásán dání wá wá ka yín mọ́lé. Ọ̀dọ́ tó dẹ̀ wà nínú ẹ tó wà ní abúlé kan, ó àwọn ọ̀dọ́ ọkùnrin ó ń lọ bí 50, 100, 200 gọ́ńgò mi nínú àwọn àdúgbò míì tí wọ́n ti dira fún. Bí wọ́n ṣe ń bọ̀ yẹn, ẹ̀yin ọ̀dọ́ lẹ máa mú wọn lẹ́ẹ̀dì ìjọba. Ẹ̀ dẹ̀ follow case yẹn up, kẹ́rí pé wọ́n jìyà ẹ̀ṣẹ̀ wọn. Àní fún gbogbo ẹnu sọ̀rọ̀. Ó possible. Lára ọ̀nà tá a lè fi stop ìwà ìbàjẹ́, ìjínigbé, ìpààyàn, ìpààyàn gbowó, ìjínigbé gbé nípa nílẹ̀ Yorùbá, àwọn ọ̀nà tá a lè fi stop ẹ̀ nìyẹn. Now, ojú àwọn Haúsá yẹn ti wá là, wọ́n ti wá rí i pé dájúdájú ẹ̀sìn tí àwọn wèrè mú wá fáwọn láti fi bà tàwọn jẹ́ ni. Ọ̀pọ̀lọpọ̀, bí mo ṣe ń bá yín sọ̀rọ̀ yìí, information tó ń kọ́ mi lára, ọ̀pọ̀lọpọ̀ àwọn Haúsá ni wọ́n ti renounce Islam. Gbogbo ẹnu ni mo fi ń sọ fún yín. Mostly àwọn tó wá láti side Kaduna nǹkan nǹkan, àwọn Christian area nìyẹn. Àwọn Muslim díẹ̀díẹ̀ tó wà ń bẹ̀, ojú wọn ti là. Ẹ lọ sí Sokoto, kẹ lọ wo iye àwọn mùsùlùmí Haúsá tó convert sí Christian. Kódà èmi tiẹ̀ sọ pé ìṣẹ̀ṣe àwọn bàbá àwọn làwọn fẹ́ trace káwọn padà sórí ẹ̀. Nísìnyí báyìí, wọ́n ní gbogbo, a gbọ́ pé wọ́n ní gbogbo nǹkan tó bá gbà làwọn máa fún àwọn Fúlàní, àwọn fún wọn di March. Ọmọ Yorùbá, ọmọ Yorùbá, ṣé o tí mò ń rò lẹ̀ ń rò ẹ̀ tí gbọ́ kọ̀ọ̀kan o? Now, ẹja máa gbọ́ ọ̀rọ̀ yẹn lọ kó tó di pé máa bọ́ sórí ìkejì. Ó mà ṣe o, Yorùbá, ẹ jẹ́ ká jí o.
As well, bandit relative. So this is like they know, you know, understand? They know themselves now.
Trade by barter.
They know themselves.
Yes.
So the villagers went to kidnap the bandit relative and they took them also to the bush. So the bandits and the villagers had to do trade by barter. Give me my brother, I give you your brothers. So after 3 days, after communication for 3 days, 4 days, the bandits had to release those and give them 30,000 naira transport.
Ṣé ń gbọ́? Ṣé mi mo sọ? Kẹjọ fàáyé ẹ sẹ́yìn kẹgbọ́ dáadáa.
Come on, this is Nigeria. Live and direct. Shi ne magana da na kawo muku yanzu nan. Wallahi tallahi wannan ya shiga. So it's like these people know themselves. It's like, this is like, You understand?
Ọmọra wọn.
So The people of Babadu, the villagers, they went after the families of these bandits, like, ah, we are no, this is getting out of hand.
Ọmọra wọn.
Like, we're not gonna sit down again and fold our hands. So they went after the families of those bandits, and they kidnapped them, trade by barter. Now, as I'm talking to you right now, the bandits and the villagers have traded. The bandit demanded that the villagers release their people. The villagers demanded that the bandits release. It was even the bandits that released first.
And gave the villagers 30,000 naira for transportation.
Kí ni mo sọ? Kàn ní dé nìlú ẹ̀ mọ́, wọn ò ní débẹ̀ mọ́. Ṣùgbọ́n àwọn Yorùbá, tá a bá ń sọ Ìgbòho kìnìkan kìnìkan igbá kan àwo, àwa sọ fún yín wípé ẹ̀sìn Islam, ẹ̀sìn tó dáa ni, ṣùgbọ́n àwọn tó represent ẹ̀sìn yẹn ní Nàìjíríà, ọ̀pọ̀lọpọ̀ wọn, 95% tí wọ́n, adàlúrú ni wọ́n, afẹ̀míṣòfò ni wọ́n. Not all of them, but most of them. Àwọn tó jẹ́ Yorùbá wa nìkan ni mo lè sọ pé bóyá wọ́n mọ́ nínú àwọn wọ́n mọ́. Àwọn tó Yorùbá díẹ̀ díẹ̀ lára àwọn 5% yẹn náà wà tó jẹ́ pé àdàlú, pure àdàlú ni wọ́n tí àwọn èèyàn mọ̀. Ṣé Mufti la fẹ́ sọ àbí irú Rashidi Olúwo tó kẹ́yìn sí ìran wọn nítorí ẹ̀sìn àjòjì? Kẹ́sìn àjòjì máa sọ fún wọn wípé ọmọ ìyá ìtẹ́jọ́ ń ṣe Islam, tó bá di Christian, kó pa, tó bá lọ padà sí korí ìwọ̀n àwọn baba ńlá baba ẹ̀, ẹ̀ pa. Ẹ̀sìn nìyẹn. Anyway, I'm not a religion fanatic. Kẹ́ẹ̀ka kúrò ní orí ẹ̀ now, kó tó di pé mo bọ́ sí ìpele kejì, kí tó ẹ̀sẹ̀ wá dégúnlá tó kẹ́ ìgbàlẹ̀. Ẹ má gbàgbé, èèyàn wa, mo sọ fún yín o, ẹ tí fún mi nǹkan dùn. Studio project tèmi ọmọ yín Masbi TV tí mò ń ṣe lọ́wọ́lọ́wọ́, ẹ ràn mí lọ́wọ́. Ṣé torí pé àwọn èèyàn ti fẹnu bà mí jẹ́ káàkiri ni? Ọ̀pọ̀lọpọ̀ àwọn tó ń rojọ́ àìdá nípa mi, wọ́n súnmọ́ mi. Honestly speaking, wọ́n súnmọ́ mi. Àwọn tẹ bá rí pẹ̀lú mi tó súnmọ́ mi, they can tell you about me. Ẹ má dá wọn lóhùn. Tí àwọn èèyàn wa bá ti rẹ́ni tí wọ́n lè control, tàbí ẹni tí ò bá ti gbà fún wọn, tí ó succumb, wọ́n á bẹ̀rẹ̀ sí ní rojú ẹni yẹn láì dáa, débi wípé mi ì rẹ́ anybody tó fún mi kọ́bọ̀ lẹ́yìn àwọn ìyá wa àti bàbá wa kọ̀ọ̀kan tó jẹ́ pé wọ́n mọ̀ pé lóòótọ́ lóòótọ́ Masbi ṣe Yorùbá Nation, lóòótọ́ lóòótọ́ Masbi tilẹ̀ Yorùbá ló ń ṣe, tí program mi dẹ̀ yé wọn. Mi mọ̀ bóyá ó dìgbà tá a bá fi gbogbo ẹnu sọ̀rọ̀ kẹ́ tó mọ̀ pé program tí mò ń ṣe yìí, ẹ ó ní bó ṣe bá dé. Ọmọ Yorùbá, mi ní parọ́ fún yín, fídíò tí mò ń ṣe ó níbi tó ń lọ. Kẹ má wò mí níran o. Mo sọ fún yín pé mo fẹ́ ra new generator, professional microphone, mixer, professional mixer, professional camera, drone, powerful drone tó yẹ pé gbàtà bá bẹ̀rẹ̀ rally, tá a máa fi pick everything àti àwọn nǹkan kan, more than 6 million plus. Kò tí sówó tí màá tún fi gba ibi tí màá wà tá a ti máa ṣètò yẹn. Mo sọ fún yín, mo ní wọn ò bá mi ṣeré rárá. Ojoojúmọ́ ló fi ń attack mi. Bó ṣe ń ṣe spiritually, bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ló ń kọlu péjì mi, ṣùgbọ́n lọ́hún jù wọ́n lọ. Nígbà tèmi ò bá ti ro kó bàjẹ́, tí màá dẹ̀ ti lonú méjì fi tẹ̀lé ọmọ Adéyẹmọ àti bàbá wa Professor Banji Akíntóyè, ó ti kàn kó rí ẹlẹ́gàn ló bàjẹ́. Ẹ̀dẹ̀ lọ́wọ́ ọ̀pọ̀lọpọ̀ àwọn tí wọ́n pẹ̀gàn mi, tí wọ́n tó ń parọ́ mọ́ mi káàkiri, ọ̀pọ̀lọpọ̀ wọn ò jẹ́ nǹkan kan, ọ̀pọ̀lọpọ̀ wọn ò tó nǹkan tó ń pera wọn, ọ̀pọ̀lọpọ̀ wọn kò kì í ṣe pé bí wọ́n nífẹ̀ẹ́ ìrìn àjò yìí tí Masbi fi jẹ́ problem wọn. Ṣùgbọ́n inú mi dùn pé gbogbo bó ṣe ń bà mí jẹ́ lọ́dọ̀ àwọn èèyàn tó dáa kan, bẹ́ẹ̀ lọ pè mí tó sọ Masbi ṣọ́ra fáwọn èèyàn, ṣọ́ra fẹ́ni inú àwọn tó nífẹ̀ẹ́ èèyàn nìyẹn. Fẹ́yìn tí Ọlọ́run bá tún bùkún fún ju èmi lọ, ẹ support mi. GT Bank account tí mò ń lò náà ní 0214168704, 0214168704, 0214168704. Àwa ń sọ fún yín pé àwọn Fúlàní ò kì í ṣe mùsùlùmí. Wọ́n ẹ̀sìn mùsùlùmí yẹn, wọ́n máa fi ń àwọn kan wà tó jẹ́ pé òun làwọn fi máa ń gbalẹ̀ káàkiri. Wọ́n á change culture yín, wọ́n á change àṣà yín, wọ́n á change ìgbàgbọ́ yín, wọ́n á change ìmúra yín, wọ́n á change everything nípa yín. Ẹ wá sọnù, wọ́n á wá take over ilẹ̀ yín. Àwọn tó ń pera wọn ní Fúlàní tí wọ́n ní àwọn nífẹ̀ẹ́ Islam, kí ẹ wo tó bá nígbà tí wọ́n lọ bọ́ọ̀sì wọn, ẹ kẹwo tó bá. Ah, ó kàn dùn mí pé ẹ lè má rí dáadáa. Màá post ẹ̀ sí fans page mi, ẹ rí.
Oríṣiríṣi bàǹtẹ́, oríṣiríṣi àgbéró, oríṣiríṣi àwọn nǹkan tó jẹ́ pé ọmọ Yorùbá mi gan ò ní lọ́wọ́ ló bá lọ́wọ́ wọn. And these are people tẹ́yìn wò, tẹ́ fi ṣàwòkọ́ṣe. These are people tẹ́ embrace, tẹ́ fi ń tako Chief Sunday Igboho. These are people tẹ́ torí wọn tí ẹ̀ ń work against Chief Sunday Igboho. Inú mi á dùn. Ok, màá post kíní fídíò yìí, this particular video, màá post ẹ̀ sórí Facebook TV mi, sórí Facebook mi ní orí Masbi TV, tàbí kí n crop ẹ̀, kí n post ẹ̀ sórí YouTube channel mi náà, Masbi TV, kí ẹ lè rí wò. Ẹ fi wọn kẹ́ bá send fídíò yìí sí Mufti. Now mo wá fẹ́ play ọ̀rọ̀ kan tí mo fẹ́ jẹ́ kí gbogbo àjọ tẹ́tí, torí pé ọ̀rọ̀ tí mo fẹ́ play yìí, lẹ́yìn ọ̀rọ̀ yìí, fídíò ẹ̀ kan ló máa kù tí màá play. But kí n tó play ẹ̀, ẹ ká sáré dẹ̀ka ìpolówó ọjà. Ibi tí Masbi ti ń rí tọ́rọ́ kọ́bọ̀ nìyẹn o.
Aula Bitter Tea, ẹkùn tí ń wọ̀ láàjà pẹ̀lú àwọn kíndìnrín tó ní stone nínú, ìyẹn kidney stone, yóò melt ẹ̀ kẹ́sì yádànù nínú àgọ́ ara yín. Òun kan náà ló ṣiṣẹ́ fún liver, ìyẹn àìsàn jẹ̀dọ̀jẹ̀dọ̀. A sì tún máa ṣiṣẹ́ fún heart, ìyẹn ìṣòro àìlèmí sókè sódò dáadáa. Lá Aula Bitter Tea ló tún ṣiṣẹ́ fún ìfúnpá gíga, ìyẹn high blood pressure. Bákan náà, gbogbo ẹ̀yin tẹ́ ẹ bá ní ìṣòro ìsétọ̀ tí a mọ̀ sí prostate cancer, gbogbo àwọn àìsàn tá a là kalẹ̀ yìí pátápátá, òun ni Lá Aula Herbal Bitter Tea yóò bá wọ̀ dáadáa. Ìṣòro ara ríro ń kọ́? Lá Aula Bitter Tea òun ni kẹ́ ẹ gbẹlura láti wá egbòogi Lá Aula Bitter Tea rà. Àbí tẹ́ ẹ bá fẹ́ mọ ibi tí wọ́n tẹ̀dó sí, ẹ message wọn lórí àwọn WhatsApp numbers yìí: +44 7424527137, tàbí àwọn Nàìjíríà numbers yìí: 08033194355 tàbí 08026265000. Kò bára rí ẹ̀rí inú ẹ̀jẹ̀ ti kànjẹ̀gbọ̀n lọ́wọ́ Láúlá Bitter Tea, gbẹ̀lura kò rí yàtọ̀ bẹ̀.
Ẹ káàbọ̀ padà, ẹ̀yin ènìyàn wa. Láàólà Bitter Tea, ó jẹ́ iléeṣẹ́ tó ń ṣe gbòógì. Bóyá nǹkan ọmọkùnrin yẹn kéré, kó fẹ́ kó tóbi sí bó ṣe fẹ́, kó dẹ̀ wúlò dáadáa láì ní side effect, ẹ pè Láàólà Bitter Tea. Bóyá o fẹ́ àdódùn, o fẹ́ pẹ́ lórí ẹ̀, ká máa gun orí àwọn ìyàwó wa, ká máa lò ṣẹ́jú 5, ṣẹ́jú 10, kò dáa. Àwọn ìyàwó wa ò fẹ́, wọ́n lè má sọ síta, wọ́n fẹ́ ká máa kanlẹ̀ gbọ̀ngbọ̀ngbọ̀n. Bẹ́ẹ̀ ni oríṣiríṣi kan ló wà lọ́wọ́ Láàólà Bitter Tea. Èmi gan lè fọwọ́ wọn sọ̀yà. Bóyá èèyàn ní liver problem, heart problem, prostate cancer, oríṣiríṣi àwọn nǹkan bẹ́ẹ̀ yẹn, ẹ pè Láàólà Bitter Tea. Àti rẹ́ni tó ní kidney problem yìí tó dẹ̀ pé Láàólà Bitter Tea, oògùn tí wọ́n tà fún tó nǹkankan compare to iye tó fi ń ṣe diagnosis every week, three times in a week. Ẹni tí mo sọ nísìnyí, kò sí kan tí ò ń jẹ, kódà kò lọ fẹ́ ní check up mọ́. Ìyẹn mo fi sọ fún yín pé mo dìídì ń polówó àwọn ẹni yìí nítorí pé nǹkan tí wọ́n ń ṣe ó jọjú, òótọ́ dẹ̀ lọ gbé dání. Now back to our issue. Mo ní mo fẹ́ play video kan fún wa tí má ti padà dé sí kí n tó ẹ̀sẹ̀ wá bọ́ sídìí eégún láti ń kẹ́yìn gbàlẹ̀. Now ẹ jẹ́ á jọ listen sí fídíò yìí. Ṣàìpé ọ̀nà sọ.
The Hausa used to have vigilante groups attack the Fulanis, and the Fulanis now created the bandits to attack the vigilantes. That's how the whole thing snowballed into what it is today.
Ṣé ń gbọ́?
By the time
Matawalle is a Fulani man, right?
Ẹni ẹ sọ kankan, ó ní nǹkan tó dá gbogbo wàhálà tó ń ṣẹlẹ̀ nílẹ̀ Haúsá sílẹ̀. Ẹ kò fi ó gbẹnu sọ̀rọ̀ bọ̀, èmi kàn máa yan fún yín. Máa yẹn ní àwọn Haúsá, wọ́n ní local vigilante group tó jẹ́ tàwọn Haúsá tó ń protect gbogbo àwọn Haúsá against àwọn terrorists, against àwọn Fúlàní yìí. So now, nígbà tí wọ́n ṣí vigilante yẹn, àwọn Fúlàní náà wọ́n wá lọ form terrorist group. Wọ́n wá ń kọlu àwọn vigilante àwọn Haúsá almost every day. Tó bá ti wá pa Haúsá kan mẹ́ka, àwọn vigilante yẹn á dìde láti lọ rescue wọn. Bí gbogbo nǹkan ṣe bẹ̀rẹ̀ ní tó fi dìkan tó dìlé ní according to nǹkan tí máa sọ. Ẹja máa gbọ́ lọ tó ìkìlì tí mo ń ṣàlàyé ni pé bí mo ṣe ń play ẹ̀, a lot of people might not grab it.
All right, go on. So, yes.
By the time Matawalle came into power,
Former governor.
He took on his predecessor, Yari, and he went along with some of the this by offering what he called carrots. Invited to the government house
Ṣé ń gbọ́?
In a sort of peace
Ṣé ń gbọ́?
Accord. Most of them were now
Ṣé mọ̀ pé kò kí ṣe first person tó máa sọ̀rọ̀ yìí nìyí? Current governor of Zamfara, tí bìbá ṣe mistake, ó ti sọ, ó ní Matawalle, òun àtàwọn afẹ̀míṣòfò, wọ́n jọ máa ń jókòó jẹun ni, pé kódà wọ́n máa ń wà nínú governor's office, governor's house, tó máa wá gbowó, tó jọ máa ṣe, tó jọ máa jẹun, ṣe gbogbo ẹ̀ ní ẹni tó jẹ́ number one citizen state, tó jẹ́ chief security state, tí ò kí ẹ̀ nípa ẹ̀mí àwọn ará ìlú. Bàbá Tinubu, ẹ má jẹ́ káwọn olórí burúkú ikọ́ bàjọba yín jẹ́. Ẹ̀yin náà ti rí handwriting àwọn North báyìí. The best thing nísìnyí ni wípé ẹ fún Yorùbá látìlẹ́yìn, ẹ ṣàtìlẹ́yìn fúnlẹ̀ Yorùbá kó dúró. Yorùbá ò ní gbàgbé yín. Ṣùgbọ́n pé gbogbo àwọn Fúlàní ẹ̀ ti kẹ̀yìn sí yín. Àwa mọ̀ pé gbọ́n ẹni mọ̀ kọ́ ló ń fún yín lóye, ṣùgbọ́n òye gbogbo gbọ́n tẹ gbọ́n yẹn kò lè wúlò ní abẹ́ Nàìjíríà. Tá a bá gbalẹ̀ Yorùbá, ibẹ̀ ló ti lè wúlò, níbi tí a ti máa gbà kọ́ tó da tẹ mú wá. Ìjọba Nàìjíríà kólórí burúkú àwọn kàbá Fúlàní tí wọ́n believe páwọn ló gbé Nàìjíríà lé lọ́wọ́, tó bá tẹ bá ní ẹ fẹ́ ṣe anything, gbogbo ọ̀nà ló máa wá láti lè make sure pé kò tẹ́ fẹ́ ṣe yẹn possible. Ẹ́ èmi kèmí mọ̀ pé tó bá yá, gbogbo ọmọ Yorùbá sì máa béèrè ikú tó pa late former chief of army staff, bàbá alágbájá. Gbogbo àwọn ọmọ Yorùbá sì máa béèrè ikú tó pa wọ́n lọ́wọ́ àwọn Fúlàní yìí, wọ́n sì máa ṣàlàyé fún wa. Now, ẹ já máa gbọ́ ọ̀rọ̀ yìí lọ.
Now giving some largesses, including Hilux, pickup, and other things, and some money.
Bóyá ẹ̀ gbọ́ dáadáa, kó má dàbí pé bóyá máa pé máa fi ṣe magic kẹjẹ fà sẹ́yìn kẹtùn gbọ́.
Here that coming out
Governor fún wọn ní Hilux pickup láti fi ṣe kí ni? Kíṣẹ́ wọn lè máa yá àbí kẹgbọ́ àárín ẹ̀ o.
Offering what he called carrots. Invited to the government house in a sort of peace accord. Most of them were now giving some largesses, including Hilux, pickup, and other things, and some money.
Not even Hilux, not one.
Appear that
Láti lè múṣẹ́ wọn yá. Ṣé mọ̀ pé àwọn kan pariwo jáde ńgbà kan tí wọ́n ní Matawalle pín Hilux fáwọn tó ń pa wá ilẹ̀ Yorùbá, tí àwọn èèyàn kan ní irọ́ ni, wọ́n fẹ́ burúkú ẹ̀ jẹ́ ní kíní kan kìnìún kan tó bàbá Tinubu fi ṣe chief of kíní kan ní igbá kan àwo kan. Sẹ́yìn náà tí wọ́n tó fi ṣe chief of defence staff báyìí? Sẹ́yìn náà ti rí? Kó tó di pé a bọ́ sí ìpele kejì, ẹ ká sáré dé ọ̀dọ̀ bàbá Máyégún Màṣẹ.
Olùsádé ní pẹ̀lú abawọ́ tọ̀lẹ̀tọ̀lẹ̀ lọ́jọ́ tí iná bá fojú komi ní dákẹ́ ariwo. Ọ̀sẹ̀sẹ̀rẹ̀ ò gbọ́dọ̀ tẹ̀lẹ̀ bí ògògbò. Ó bá rìn bí ògògbò sísẹ́ lẹ́sẹ̀ rẹ̀ ó sẹ́. Ẹ̀yọ̀ ìkọlà lólórí ẹ̀yọ̀. Olóyè Máyégún Aníkúlápó wọ̀lú jìgànjìgàn bí ẹkùn. Akọrabata òkúta bàbá aláwo tó ń dífá bí ẹni wẹjú. Gbogbo ayé bá gbóná lalala bí iná ayé. Táwọn ìyá mi bá mi ayé ọmọ ènìyàn jìgìjìgì. Tètè máa bọ̀ wá sọ́dọ̀ ọmọ oníṣẹ́ olúfẹ̀. Olóyè Máyégún Aníkúlápó. Oṣù òórùn sùmọ̀lú ló lé ọkiri ojú omi. Ogun àmúbọ̀ rere ní tiẹ̀ ní ìdí àìrọ́mọ bí lọ́mọ aráyé fi dì ọ́. Ogun gbèsè láyé fi kẹ́ ìwọ ni. Tàbí àmì ìkórìíra ní bẹ lára rẹ̀. Àìsàn ọjọ́ pípẹ́, ogun ìdílé àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Tètè gbéra lẹ̀ kó dìde. Kò sí olóyè Máyégún Aníkúlápó. Gbogbo ara kìkì oògùn. Abániyẹ̀ràwọ̀ ẹni wò. Abólórí bẹ̀rí. Fún ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé tàbí àyẹ̀wò nípa ogun tó ń ja ayé rẹ̀, pè sórí nọ́mbà yìí: 08023940939, 08023940939. Ìjì kìí jà kó gbé odó lọ. Ìjì kìí jà kó gbé ọlọ lọ. A kì í borí olóńgbò ní ògún. Ìwọ ló rẹ̀ yóò tá rẹ ló kọ́ lọ́lọ́.
Now, la aula bitter tea, sorry, bàbá Máyégún, wọ́n jẹ́ ògbóǹtarìgì babaláwo adífá bẹniwẹjú. Bóyá o fẹ́ gbàwé ìgbélùú, o fẹ́ tẹfá, o fẹ́ fìdí ẹgbẹ́ múlẹ̀, o fẹ́ rúbọ, Ayé ń dà ẹ́ láàmú, ẹ̀bẹ̀ àwọn àgbà, oògùn ìtajà, afàrò, awọ́rò, o fẹ́ dira, oríṣiríṣi àwọn nǹkan tó mọ̀ pé ó pọn dandan tó fẹ́, ẹ pé Bàbá Máyégún. Ó dájú pé tẹ bá pè wọ́n, dídùn lọ́sàn máa so. Now, ọmọ Yorùbá, ẹja bọ́ sí ìpele tó kàn. Now, kò kí ń ṣe ìròyìn mọ́, gbogbo wa náà láti gbọ́ nǹkan tí àwọn Haúsá sọ. Gbogbo wa náà láti rí fídíò yìí.
A ra'ayina da masu ra'ayi irin nawa, ƙasar nan ta rabu, a raba ta kawai, a raba ta. Oduduwa su ɗauki nasu, Biafra su ɗauki nasu, mu Musulmi mu ɗauki namu. Wallahi wannan shine solution. A raba ta, a raba ƙasar. Wannan shine ra'ayinmu, a raba ta, su ci man su ma mai ɗin ne. A bar mu da shanunmu, a bar mu da wakenmu, a bar mu da gyaɗanmu, a bar mu da shinkafanmu.
Ọ̀rọ̀ tí máa yìí sọ ó pọ̀, mi fẹ́ play ẹ̀tọ́ púpọ̀, summarize ẹ̀ fún yín. Ó ní kò sí nǹkan tó da Haúsá, Yorùbá àti Ìgbò pọ̀, pé as a matter of fact, kò tiẹ̀ jẹ́ kí mistake ẹ̀ wáyé pé bí a jọ fẹ́ jẹ́ kan náà, oúnjẹ ò pa wá pọ̀. Òun ní gbogbo tó ń dákọ̀ pé wá ń ké ṣáálú ẹran nǹkan kan, nǹkan kan ò dà wá pọ̀. Àwọn Haúsá, wọ́n ti pè fún ìpínyà, kò ń ṣe kan, kò ń ṣe méjì, kò ń ṣe mẹ́ta. Àwa náà ti pè fún ìpínyà, àwọn Ìgbò náà ti pè fún ìpínyà. Then ìyẹn lẹ fi máa mọ̀ wípé àwọn kan táwa ò mọ̀ ló ń pàṣẹ Nàìjíríà, kò kì í ṣàwọn aráàlú. Ìdí nìyẹn táwa fi ń pariwo wípé a fẹ́ dá dúró. Ẹ bẹ̀rẹ̀ sí ní kọ sí comment section pé we want to regain our freedom. We want to ṣe kí ni? We want to regain our freedom. Fẹ́yìn tẹ́ bá fẹ́ pè mí, bóyá ẹ fẹ́ gba account number mi, bí dọ́là account mi àbí náírà àbí anything tẹ́ fẹ́ kàn sí mi, àbí tẹ́ ní information tẹ́ fẹ́ fún mi, ẹ pè mí sórí +229 57747970, +229 57747970. WhatsApp number mi nìyẹn. Tẹ́ bá pè direct, kò ní lọ. Text message, voice message, video call tàbí audio call ní kẹ́ fi communicate. Ọ̀nà mẹ́rin yẹn ẹ kẹ́ fi communicate pẹ̀lú mi. Ojú àgbò àkóní bí ọ̀dàlẹ̀. Kẹ́ má bínú pé bí mo ṣe wọlé mi kí gbogbo yín, mo kí gbogbo akún ọdún, mo kún akó àṣepọ̀ ọdún. And bó tiẹ̀ jẹ́ pé mi tí ìrèyàn kankan fìkọ́dún ránṣẹ́ sí mi lẹ́yìn àwọn kan tí wọ́n ti fún mi nìkan Christmas, New Year, mi tí ì rí ọwọ́ ẹ̀yin ìyá àti bàbá wa o. Ọdún sì wà ń ta o. Ṣẹ́yìn náà rí a sì rí minerals mú ní o. Ọlọ́run ṣé o. Òjò àgbò àkóní bí ọ̀dàlẹ̀ o. God bless you all.